Bó bá wà láyé tó lógo, ìkan ló máa mú inú kó má jà àbí kíjì má jà. Ẹ jẹ́ ń ṣe illustration méjì. Ọ̀pẹ rèé, igi ọsàn rèé. Abájọ tí gbogbo igi orí igi ọsàn fi tán, ìjì bẹ̀rẹ̀ sí ní jà, igi ọsàn bẹ̀rẹ̀ sí ní gbìn. Ó ń argue pẹ̀lú ìjì. Ibi tíjì ti ń jà, ṣe bẹ́ẹ̀ rí pé tíjì bá ń jà, normal igi á máa mi ọwọ́, á máa mi ọsàn, á máa mi gbogbo ẹ̀. Bí ìjì ṣe ń jà, gbogbo èso orí igi á máa dàbọ́lẹ̀, àti tó kan, àti tí ò kan, àti tó pọ́n, àti tí ò pọ́n, gbogbo ohun tí igi wà lọ́wọ́ igi á dà á lẹ̀. Àbájọ ọ̀pẹ wá dúró sọ́tọ̀. Tí ìjì bá ti ń jà, ẹ rí pé ọ̀pẹ ò kí ń argue, ọ̀pẹ á tẹríba. Mò ń bọ̀. Ẹ rí i pé nígbà tíjì bá jà tán, ọ̀pẹ á wá gbórí sókè. Mo wá béèrè, mo wá ṣàlàyé fọ́pẹ àti igi ọsàn. Mo ní igi ọsàn, orí pórí ẹ̀ ò pé. Ṣé wo mọ̀ pé ìjì ò kó èso dání? Ẹni tí ò dẹ̀ kó nǹkan dání kò ní ká má da nǹkan nù lọ́wọ́ ẹni tó kó nǹkan dání. Mo sọ fún, mo ní igi ọsàn, àṣorúkọ lọ́pẹ̀ ẹ́ àṣefúnra rẹ lórí agídí tó ń bá ìjì ṣagídí, gbogbo ohun tó yẹ kó fi sàn ẹ́ láàárọ̀ lọ́sàn-án, ó ti dà á lẹ̀. Nígbà tí ìjì ń bá ẹ pariwo, kí ló dé tó dákẹ́? Mo ní ọsàn, ó rí pé ó bàjẹ́. Wo igi ọ̀pẹ bó ṣe lágbára tó, wo bó ṣe ga tó, wo bó ṣe ní àmì tó, wo bó ṣe ní ọlà lára tó, bó ṣe tó, ó ṣe pàpà tẹríba, nítorí pé ó mọ̀ pé àlejò ní ìjì. Bí ìjì bá lọ, òun á gbórí dìde. Kò ń ṣe gbogbo ẹni tó bá ń bẹ ẹjà tó fẹ́ já ẹbọ ló máa dá lóhùn. Kò ń ṣe gbogbo ẹni tó bá ń bẹ argue ló máa dá lóhùn. Kò ń ṣe gbogbo ẹni tó ń bẹ ẹjà ló ní nǹkan tó fẹ́ sọnù. Time tó ń bá wọn jà, tó ń ṣagídí, gbogbo èso ọwọ́ ẹ ló ń dànù, ògo ló ń gbà lọ lọ́wọ́ ẹ, àṣeyọrí ló ń gbà lọ lọ́wọ́ ẹ, ìwà burúkú ló ń jẹ́ káwọn èèyàn rí ẹ sí. Wọ́n fẹ́ jẹ́ kó o sọ̀rọ̀ kán lè rí tiẹ̀ mú. Wọ́n fẹ́ kó o sọ̀rọ̀ kán lè lé ẹ kó o lé ọkọ. Wọ́n fẹ́ kó o sọ̀rọ̀ kó o lè ṣẹ̀sín. Kí ló dé tó ń bá wọn argue? Ṣe bó kó nǹkan dání? Ẹni tó bá kó nǹkan dání, òfìfo ní ìjì, kò mú nǹkan kan dání. Bí ìjì ṣe ń pariwo tó, ààrẹ ohun tó mú dání, kò mú èso dání. Èmi ò tiẹ̀ wá gbọ́ pé ìjì lè jẹ́ kí èso sanra. Èmi ò rí ohun tí ìjì lè ṣe bí kò ṣe kó ba nǹkan jẹ́ lọ. Mo wá ń sọ fún igi ọ̀pẹ, mo ní ọ̀pẹ, mo máa júbà rẹ o, mo máa tẹríba fún ẹ, mo máa dúpẹ́ o. Àṣé bó o ṣe lágbára tó, àṣé o lè tẹríba fún ìjì. Ọ̀pẹ sọ wípé òun mọ̀ pé òun ní agbára nítorí ìtàkùn òun ó wọlẹ̀ ju ti igi lọ. Òun mọ̀ pé òun lágbára nítorí òun kó àgbọn dání tí ẹnikẹ́ni ò mọ bómi ṣe wọbẹ̀. Ó ní ṣùgbọ́n ń ṣe ni ìjì yẹn ń wá ọ̀nà bómi ṣe wọnú àgbọn. Ó dẹ̀ ti sọ fáwọn èèyàn pé òun á jà á débi pé omi inú àgbọn á dànù. Bó o bá ń bọ́ tajà, omi ògo tó kó dání á dànù. Kí ló ní yàrá kan ní í ṣe láti di ọ̀tá sẹ́ni tó ní duplex? Ṣé wo mọ̀ pé ẹni tó bá ní duplex ò gbọ́dọ̀ jẹ́ hopeless? Ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ò ní duplex, wọ́n wà hopeless lọ́ọ́ ṣe ń gbógun tó ní duplex. Ṣùgbọ́n tó o bá ti mọ̀ pé o ti ń lo mọ́tò tó jẹ́ duplex, o ò ní lẹ́sìn sáwọn tó wà hopeless, torí pé wọ́n ti gbé no duplex. Ẹ wò ó, bẹ́ẹ̀ bá ń bèrè lọ́wọ́ mi wípé bo ni gbogbo eléyìí ti ń wá, èmi ò máa mọ ibi tó ti ń wá o. Ṣèbí òun lọ́lọ́run alẹ́dàá, aṣẹ̀dá, amẹ̀dá, ọba tó ń fi ní dára tó wún ni, ṣùgbọ́n tí ò gbọ́dọ̀ fi ní dára tí ò dá. Mo wá sọ fún ọ̀pẹ, mo ní abájọ tó fi sọ pé ọ̀pẹ máa pẹ́ láyé, wọn á ní wàá pẹ́, wàá pẹ́ pẹ́pẹ́ tọ́pẹ́. Abájọ ohun tó jẹ́ kó pẹ́pẹ́ rèé, bí ìjì bá ń jà, àtẹríba. Nígbà tí ìjì bá lọ, ọ̀pẹ á gbórí sókè padà. Èso orí ẹ̀ ò sọnù, ọ̀pẹ ò yí padà lọ́pẹ, ọ̀pẹ ò ṣubú, ọ̀pẹ ò dẹ̀ ṣọ̀fọ̀. Ọ̀pẹ ló tún lọ́lá jù. Gbogbo ẹni tó bá ní ohun tó kó dání, má bá wọn tí ò ní nǹkan kan kó dání rojọ́.